Yé! Àǹtí mi! Yé! Mo dárò.
Who is Kọ́lé Oṣó?
Before the reign of Koleosho, there was the Oshodiran family. First life. Ayé àkọ́kọ́.
Ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ ẹṣin.
Ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ ẹṣin.
Àjàbò kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrò.
Àjàbò kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrò.
Bí dàdà bá lugi àfẹ́ kù.
Bí dàdà bá lugi àfẹ́ kù ni.
Àdìtú láyé kò ṣeé tú, ẹni bá wáyé títí tó bá fẹ́ tú di ayé yóò tú di ara rẹ̀ mọ́.